Ó mà ṣe o, àwọn ajínigbé gbẹ̀mí agùnbánirò kan àti awakọ̀ ọkọ̀ èrò kan nínú ìkọlù tó wáyé ní òpópónà márosẹ̀ Ìfọ̀n sí ìlú Ọwọ́ nípínlẹ̀ Ondo. Agbègbè márosẹ̀ Ìfọ̀n sílùú Ọwọ́ ìpínlẹ̀ Ondo yìí jẹ́ agbègbè kan níbi tí àwọn ajínigbé ti máa ń ṣọṣẹ́ jù nípínlẹ̀ Ondo. Ìgbà àkọ́kọ́ kọ́ rèé tí àwọn ajínigbé yóò ṣọṣẹ́ pa èèyàn tàbí jí àwọn èèyàn gbé lọ ní agbègbè yìí. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé nípínlẹ̀ Ondo ló ti di nǹkan tó ń wáyé lóòrèkóòrè báyìí láti ọdún mélòó kan sẹ́yìn. Lọ́dún 2022, ọba ìlú àtàwọn mẹ́ta kàgbákò ajínigbé tí ìbọn sì tún bá awakọ̀ wọn. Bákan náà ni ọwọ́ tẹ ọ̀dọ́mọkùnrin kan nínú oṣù kínní ọdún 2024, Usman Bello, ọmọ ọdún 24, tó múra bí ẹni tó ń ṣa ilẹ̀ níbi tó ti jí ọmọdébìnrin ọmọ ọdún 8 kan gbé sínú àpò nílùú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo. Ọkùnrin afurasí náà ni wọ́n sọ wípé ó gbé ọmọdébìnrin náà sínú àpò tó ń ṣalẹ̀ sí tó sì fẹ́ máa gbé e lọ. Ṣé ẹ tún rántí pé nínú oṣù karùn-ún ni àwọn ajínigbé kan kọlu ọkọ̀ akérò kan ní òpópónà Àkókò Ìmẹ̀sí tí wọ́n tún jí ọ̀pọ̀ èèyàn gbé lọ nípínlẹ̀ Èkìtì tó wà lábẹ́ ìpínlẹ̀ Ondo? Ṣé ẹ gbàgbé táwọn ọba aláyé tí wọ́n tún pa ní agbègbè yìí láìpẹ́ yìí nínú ọdún tá a wà yìí? Àwọn èrò ọkọ̀ yìí ló jẹ́ èrò ọkọ̀ elérò 18 tó ń lọ sí òde kan léyìí tí wọ́n ń bọ̀ láti ìpínlẹ̀ Èkìtì tí wọ́n sì ń padà lọ sí Ìkàrẹ́ nípínlẹ̀ Ondo kó tóó di wípé àwọn ẹni ibi ajínigbé yìí kọ lù wọ́n. Púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n jí gbé yìí ló jẹ́ alásè tí wọ́n lọ sóde láti lọ dáná òde. Ṣé ẹ gbàgbé àwọn tí wọ́n jẹ́ olùjọ́sìn kan náà tí wọ́n ń bọ̀ láti ibi ètò ìsìnkú kan tí àwọn ajínigbé jí gbé nípínlẹ̀ Ondo yìí kan náà ni? Ìpínlẹ̀ Ondo, ní pàtàkì jùlọ ìlú Ìfọ̀n Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo yìí, ó ti jẹ́ páńpẹ́ ikú níbi tí àwọn ajínigbé ti ń dẹ́mìí àwọn èèyàn légbodò tí wọ́n sì ń jí àwọn èèyàn gbé gbowó. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jí gbé lópòópónà yìí, bí wọn kò bá rówó san, pípa ni wọ́n ń pa wọ́n. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Fúnmiláyọ̀ Ọdúnlami Omisanya, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn. Ó jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ni àwọn ajínigbé kọlu ọkọ̀ akérò, wọ́n gbẹ̀mí agùnbánirò kan àti awakọ̀ ọkọ̀ èrò nígbà tí wọ́n kọlù wọ́n, wọ́n sì jí àwọn tó kù gbé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá náà sọ di mímọ̀ pé àwọn ajínigbé náà tún kó àwọn èrò ọkọ̀ márùn-ún lọ. Ọdúnlami Omisanya ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo kò tí ì lè sọ ní pàtó iye àwọn tí àwọn agbébọn náà jí gbé lápapọ̀. Alūkkóró ọlọ́pàá náà fi kún un pé àwọn ọlọ́pàá ti kán lu igbó báyìí o láti ṣàwárí àwọn èèyàn tí wọ́n jí gbé yìí ní kíákíá. Ìwádìí tí ìkànnì Yorùbá Gidi TV ṣe fi hàn pé àwọn agbébọn yìnbọn pa ọ̀dọ́mọbìnrin agùnbánirò kan àti awakọ̀ lásìkò tí àwọn agbébọn náà kọlu ọkọ̀ wọn nígbà tí wọ́n wà lójú pópó. Bákan náà ni ìwádìí míì tún fi hàn pé èèyàn méjì lára àwọn èrò ọkọ̀ náà mórí bọ́ tí wọ́n sì sá àsálà fún ẹ̀mí wọn pẹ̀lú onírúurú ọgbẹ́ lára wọn tó jẹ́ wípé ọta ìbọn tó bá wọn léyìí tó jẹ́ ìbọn tí àwọn amòòkùnṣìkà ẹni ibi ẹ̀dá yìí yìn. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ṣàlàyé pé láti ìpínlẹ̀ Anambra ni ọkọ̀ èrò náà ti ń bọ̀ tí wọ́n sì ń lọ sí ìlú Ọ̀wọ̀ àti Àkúrẹ́ kí àwọn agbébọn ọ̀hún tóó kọ lù wọ́n, ìyẹn lálẹ́ ọjọ́ Etí. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àwọn ti wà lórí ọ̀rọ̀ náà láti ṣèwádìí, ṣùgbọ́n kò tó ẹ̀mí àwọn tó ti lọ. Ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub.
Spices ni yóò fi wí àtẹ̀gbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.